Ó pè kò pè, ṣé president wa kò ṣe the needful thing? Kí lóun lè ṣe sí ẹ tí yóò pè náà ló lọ gbà wọ́n ààyè o. Wọ́n dẹ̀ tún gbọ́ pé wọ́n ṣe ń kó wọn báyìí, ọ̀dọ́ ẹ̀ náà máa kó wọn wá bá. Kí ló bá president tún ṣe kó pè é kó máa bẹ̀ pé kí la fẹ́ ṣe sí? Àwọn bàbá dẹ̀ ní, àwọn bàbá ní ó dè wọ̀, bàbá tó sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lògùn wọn ń dúpẹ́. Ìjọba jàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Bembeyeke TV, ẹ máa wò ó. Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV, ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni, ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.
Wọ́n ní orúkọ ẹni a máa roni. Béèyàn kan bá ń jẹ́ Oríire tàbí àdúgbò tàbágbègbè kan ń jẹ́ bẹ́ẹ̀, àfi dandan kóríire máa dé bárú ẹni bẹ́ẹ̀. Oríire ńlá ló wáyé sí àwọn èèyàn ìjọba ìbílẹ̀ Oríire tí wọ́n jí gbé látọwọ́ àwọn ikọ̀ ẹ̀sìn òkọ̀kú afẹ̀míṣòfò ni. Mo kí yín bí ẹ tí wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí Tóbi Fásùgbà ló kọ mi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Mo kí yín, ẹ kú dédé àsìkò ìsà.
Mo kí yín olótù àti gbogbo àwọn tó ń gbọ́ wa, tó ń wò wá káàkiri àgbáńlá ayé àtàwọn tí ẹ jọ wà ní stúdíò. Ọlọ́run ò ní fi wá sílẹ̀, a ò ní fọjọ́ lọ́jọ́ lọ. Bó ṣe òun kó le tó, kò ní lè mọ́ wa ní orúkọ Jésù. Mo wá gbà ládùúrà gbogbo àwọn tó bá ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé tó ní ìṣòro kan tàbí méjì, ọ̀run á bá wọn dá sí, ọ̀run á kó wọn yọ, ọ̀run á tú wọn sílẹ̀ ní orúkọ Jésù. Àwọn tó nífẹ̀ẹ́ iléeṣẹ́ yín, Ọlọ́run á nífẹ̀ẹ́ wọn ní orúkọ Jésù. Àmín.
Tọ́ ẹ, a dúpẹ́ àwọn akẹ́kọ̀ọ́ àtolùkọ́ tó kù àti rí wọn. A sì gbàdúrà kọ́lọ́run tú àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ, kọ́lọ́run bá wa tù wọ́n nínú, toró ṣe pàtàkì ká rántí wọn. Ìyẹn bẹ́ẹ̀. Ìtúnisílẹ̀ tó wáyé yìí, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé sọ̀rọ̀. Gbólóhùn ọ̀rọ̀ tí wọ́n sì sọ làwọn èèyàn bẹ̀rẹ̀ sí tún gbé kiri pé gómìnà àgbà ìṣòro bí èwe nàá. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tí gómìnà sọ ní àsìkò àti lẹ́yìn ìgbà tó di pé wọ́n rí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ yìí gbé, ìhà wo làwọn ọ̀rọ̀ náà kọ sí yín?
Irú àrọ̀ wo ni gómìnà sọ? Torí mi ò gbọ́ ọ̀rọ̀ tí gómìnà sọ nígbà tí wọ́n tún sílẹ̀.
Lára àwọn ọ̀rọ̀ tí gómìnà sọ ni wípé kó tó di pé àwọn akẹ́kọ̀ọ́ yẹn wọ́n di rírí, gómìnà onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé sọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò tiẹ̀ pe àwọn lórí ọ̀rọ̀ yẹn, pé ààrẹ ò pe àwọn. Yàtọ̀ sí yẹn, wọ́n tún sọ gbólóhùn kan wípé wákàtí díẹ̀ lẹ́yìn ìgbà táwọn declare fún presidency ni wọ́n wá jí àwọn akẹ́kọ̀ọ́ gbé. Ìyẹn lọ bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, gbogbo àwọn ọ̀rọ̀ kan tí wọ́n ń sọ tí fídíò sì gbé pẹ̀lú àwọn oníròyìn, kò sígbà tí wọ́n dúpẹ́ lọ́wọ́ ààrẹ, ṣùgbọ́n wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn elétò ààbò.
Tó ṣiṣẹ́ takuntakun tí wọ́n fi rí wọn gbà. Kí lẹ̀yin rí sí àwọn ọ̀rọ̀ yìí?
Ẹ ṣe, olótù. Mo ti sọ ní àìmọye ìgbà pé Yorùbá, ẹ jẹ́ ká fọ̀tẹ̀ lẹ̀. Ọ̀tẹ̀ tí àwọn bàbá wa ṣe títí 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 tí rèé, Awólọ́wọ̀, Akíntọ́lá, Aláàfin, Ọọ̀ni of Ifẹ̀ àtijọ́ ìdáná, gbogbo ọ̀tẹ̀ níjọ́ la fẹ́ jáwọ́ nú ẹ̀. Alákọ̀ọ́kọ́ tí ẹ kọ́kọ́ sọ pé governor sọ pé nígbà táwọn dóhun declare presidency, òun nìkan ìṣẹ̀lẹ̀ governor rọ̀rọ̀ sọ. Ṣé mọ̀ yìí pé tíjàmbá ti wà, orin a máa gbòwe. Ẹlẹ́ẹ̀kejì, tí màá ní ṣe mistake, ẹ ní governor sọ pé bàtọ́rọ̀ yìí ṣẹlẹ̀, president ò pé òun. Ẹ̀ẹ́dẹ́gùn bá gún lẹ́sẹ̀ ló ń sọ lọ́nkà lọ́nkà lọ bá alábẹ́. So kí lẹ́ẹ̀kẹta tẹ sọ́nsì, mo máa ṣàlàyé ẹ̀ dáadáa o.
Ẹlẹ́ẹ̀kẹta, àwọn èèyàn ní wọn ò tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ààrẹ pé wọ́n kú iṣẹ́.
Ok, wọn ò dúpẹ́ lọ́wọ́ ààrẹ. Ara ọ̀tẹ̀ tí mò ń sọ náà nìyẹn. Ṣẹ́rí, Ọlọ́run aṣọ gbàdo lórí o.
Àmín o.
Ṣé tí máa ń wo èmi tí máa ń tọrọ kọ́lọ́run jẹ́ kóun lówó, kọ́lọ́run ṣòro èèyàn pàtàkì, ọkọ̀ máa ń wò wọ́n báyìí ni. Task tó wà nínú ẹ̀ ó lẹ́mìí ẹ̀. Àbọ̀rò pé oyún sì ni. Tí ẹ bá gbọ́n ìyá mi sọ ń jọ kan pé olórí ọmọ àyè sí o. Tí ẹ bá mọ nǹkan tí mò ń pass through pẹ̀lú àwọn iṣẹ́ tá à ń ṣe. Ah, àtijọ́ lórí òun ṣe nǹkan tó rọrùn bẹ́ẹ̀ yẹn.
Kò rọrùn, kò rọrùn.
Ní tó wá fọ́nì ni pé àwọn tó ń sọ pé gba bí, àwọn tó kí n má gba bí, wọ́n tún wà lọ ṣe meeting lẹ́yìn. Wọ́n wá fìwọ́ nìkan sáàárín. Tó bá ṣe báyìí, wọ́n á bú ẹ. Tó bá mo lọ fẹ́ yà sí ọ̀nà òdòkè mẹ́ta. Ẹ jẹ́ kó gbé báyìí. Nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tán, gba àwọn ọmọ yẹn tán. Ẹ máa gbọ́ o. Àwọn kan ń sọ nínú Yorùbá náà wà nù wọn o, wípé plan work ni.
Bẹ́ẹ̀ ni, àwọn kan sọ bẹ́ẹ̀.
Wípé ó yẹ kán ní kámẹ́rà. Ṣé kámẹ́rà máa wà nù igbó? Ṣé rí, tá a bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ á máa lo làákàyè o. Tinubu ò mọ̀ mí rí, mi mọ̀ Tinubu, ṣùgbọ́n èmi jẹ́ ẹ̀dá kan tí máa ń lọ straight. Ìlú tí mo wà yìí, gbogbo ní Europe yìí, ní ọdọọdún ni wọ́n máa ń jó, wọ́n máa ń jó oko lásìkò tí a bá wà ní summer. Èyí tó ṣẹlẹ̀ bíbá yìí sìn, à ń sọ̀rọ̀ bíi 7,000 acres lójó ní Spain. Mo ṣe máa ń sọ, ó sì àwọn míì tún wà tó jù bẹ́ẹ̀ lọ o. Ṣé gbogbo 7,000 acres ni wọ́n fi kámẹ́rà sí? Nítorí tó ti ń ṣe wọn ọ̀rẹ́ nìkankan. So à ń technology jù wọ́n lọ. À ń sọ̀rọ̀ inú igbó aginjù. Àbọ̀ kí kámẹ́rà máa mọ̀ tiẹ̀ ni. Ẹ̀wọ̀n táwọn èèyàn bá ń sọ̀rọ̀, àwọn kan sọ bẹ́ẹ̀. Ìkan nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì, àwọn kan sọ pé, yẹn ń gbọ́ o.
Àgbọ́yé.
Kò ní jẹ́lẹ̀ Yorùbá nìkan ni wọ́n máa lọ gba àwọn èèyàn lẹ́ẹ̀kan wá ṣe ilẹ̀ Haúsá náà bẹ́ẹ̀. Wọ́n ti gbàgbé pé àwọn làwọn ò cooperate.
Mo tiẹ̀ ṣe ń bọ̀ lórí yẹn gan tẹ́lẹ̀ bọ̀, ó dábẹ́ ṣe mẹ́nubà náà.
Ṣé rí, olóòtú, àwọn èèyàn, ṣé Yorùbá, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa. Ẹ ká o lè wà ní ẹgbẹ́ kan, kó wà ní ẹgbẹ́ kan, ṣùgbọ́n máa rántí pé Yorùbá ni ẹ́. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ìmọ̀ tó ń jẹ́ babaláwo rí, mi ìmọ̀ tó ń jẹ́ àfáà. As far as pé Yorùbá ni ẹ́, ibi tí màá kọ́kọ́ lọ nìyẹn. N tó mọ ẹjẹ́ babaláwo, n tó mọ ẹjẹ́ tó bá di pé tèmi wá tẹ̀ lọ́rùn, kò lè tẹ̀lé mi lẹ́yìn. Ṣùgbọ́n kí n máa wá criticize ẹ, kí n máa tàbùkù ẹ torí pé mi ẹ ṣẹgbẹ́ kan náà. Ẹ jẹ́ ká yọ ọ̀tẹ̀ kúrò. Ọ̀tẹ̀ ò ṣe nǹkan tó ń gbìyànjú débi tó dáa. Ọ̀tẹ̀ máa ń ba nǹkan jẹ́ sí ni. Ẹ gbọ́ mi dáadáa.
Àgbọ́yé.
Ó sọ̀rọ̀ jọ kan yẹn ńjọ́ yẹn, bàbá Adébóyè jù mí lọ, Oyèdépò ó jù mí lọ, jẹ́ ìlọ àmì bàbá Kúmúyì, kò sí nǹkan tó lè jẹ́ tí mo lè rí wọn fín. Kò sí nǹkan náà. Yorùbá pa ló pé ẹ má bàgbà jẹ́, bóyá akọni lọ́la. Wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀ kan láìmọye ìgbà, mí ìbẹ̀rù wọn o, ṣùgbọ́n oníwo ti máa bá ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀hún tí a tún máa dúpẹ́, tí a máa bẹ̀rẹ̀ rìn. Ọgbọ́n náà fi ń lólé ayé, kò ń ṣagbára. Ṣọ́ọ̀mù yẹ yín sìn. Ṣe rí àwọn tó bá súnmọ́ Governor Ṣèyí Mákindé kan gbà lámọ̀ràn tó lágbára. Ó kéré ní politics, tí ó jẹ́ pé wọ́n sọ pé politics wọ́n máa ń tó ni, wọ́n máa ń tó ni, ìwọ́n tó ń tó lórí ẹ̀yàn wọ́n fi help ẹni o.
Wo ò dẹ̀ nímọ̀, torí àwọn kan wà tó nímọ̀. Wọ́n dàbí ẹni tó lówó lọ́wọ́ ni tó lọ́wọ́ ó fẹ́ ṣiṣẹ́ pásítọ̀, àfẹ́ ṣiṣẹ́ wòlíì kí mo lówó lọ́wọ́. Tí o bá láṣọ ọdún 6, ọlọ́kì ni wọ́n á pẹ́ dànù ni, torí o ò ní mọ àwọn kankan. Wọ́n dàbí jẹ́ tẹ̀ ṣe náà ní kẹ́nìkan lóhùn lóhùn lọ dálẹ̀, a kàn máa sọ̀rọ̀ anyhow, á wà ń kiri kiri. Ó ṣe rí nìyẹn.
Yóò lè díẹ̀ o.
Governor Ṣèyí Mákindé ò mọ̀ nípa politics, ó kàn wà fortunate. Mo máa ń rí inú ìṣesí ẹ̀, máa kàn wò pé máa yìí ní ìdí àwọn tó máa gbà á lámọ̀ràn tó lágbára. Tinubu kì í ṣẹgbẹ́ lọ́jọ́ orí. Tí wọ́n sọ pé politics, number 1 to 10, kò tó Tinubu. And the funny part of it ni pé wọ́n ní tẹ́ ẹ̀ bá fẹ́ ṣe kinní kan, wọ́n máa ń kọ̀dí sẹ́ǹkùlé ni.
Bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ Yorùbá tó ti fẹ́ jáde gangan, ohun tó ṣe fórí yọmí yẹn lásán àtàwọn tá à ń sọ ń pa àwọn sórí yẹn, ó ti ń tàbùkù ẹ̀ ní tó ti jáde wá òkè lọ́hùn náà rèé, ó tún ti ń lọ sọ nǹkan míì. Tí agbára bá tán lọ́wọ́ ẹ̀, á wà lásán ni o. Sàràkí, governor ní ọdún 2, ó tún jẹ́ senate president, ó máa ń dárìn sí màní. Olúṣọlá Sàràkí, ó máa ń dárìn màní.
Bẹ́ẹ̀ ni, bó ṣe máa ń rí nù.
Ìyẹn gbọ́dọ̀ máa rò ó. Ẹ mọ iye àwọn tó tara Tinubu dèèyàn ni. Ṣèbí tilẹ̀ Yorùbá la rí yẹn. Governor kiri tó ti jẹ lórí ẹ̀ tẹ́ pé footprint ẹ̀ ló ń tẹ̀lé. Mi ò sọ pé n tó ṣe dá o. Ṣùgbọ́n Yorùbá, wọ́n máa ń wo kinní kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti máa fi blend Yorùbá mi. Wọ́n ń pè ní ilé ìmọ̀.
Ok, ilé mọ̀.
Bá fẹ́ gbọ́ Yorùbá dáadáa, máa kàn lọ bẹ̀, máa kàn type ẹ̀. Wọ́n ń pè máa kan ní ajá ní nìkan ṣá, ló máa ń ṣe tíátà báyìí, ó kọlà.
Àwọn kọlà ẹ o, ẹ ajá.
Ọmọ ìlú yìí ni àbí?
Ajá ń bàdàn.
Ajá ń bàdàn. Ó pa òwe kan jọ kan, mo kàn rẹ́rìn, ìyá mi ní kí ló ń gbà kí ìyàwó mi ò ṣe Yorùbá. Ó ní kinní kan ò ṣe gbá kan, Ìsẹ́yìn ò ṣe gbá. Ó ní odi ń jó ń bàdàn, ẹyẹ ń kọrin ní bóyá Kwara bí Ìlọrin. Ó ní tí Yorùbá ò bá ṣọ́ra, tàbámúrò kọ́ ní láìfín ara wa, àfàìmọ̀ kí Yorùbá má fi ègún ṣe ìyàwó. Ṣe rí tẹ́ ẹ̀ bá ti ń wá àṣìṣe èèyàn jù, bẹ́ẹ̀ ṣe wà ní balẹ̀ ẹ̀ṣẹ̀ ní mò ń parọ́ fún yín ni, ṣùgbọ́n màá fa lùkọ́ ẹ̀ pé àkànrí sí like him, ìkànrí sí like me. Tẹ́ ẹ bá ń wá tó máa dàbí yín kiri, ìyá kú ni o. Ìfọ̀ àwọn ọmọ tá à ń bí. Kí ló tá Yorùbá lè ṣe ra lọ́yọ̀ kan báyìí? Kí ló fà á? Ẹ tún ti Gani Adams àti Sunday Igboho.
Ìyẹn náà wà ń bẹ̀ o.
Bí kájà máa ṣe ráìfà ráìfìrì ráì, kí ló ṣe wọ́n fi ṣe wá ní àfọ̀tẹ̀ yìí ṣá? Wèrè èèyàn ní a sọ nílẹ̀, mo sọ́rí o, àrùn bákan náà ní a ní nǹkan Sunday Igboho ṣe nílẹ̀ Yorùbá yẹn ò dáa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tó bá jẹ́ pé kò bá nílà káyè, tí ò fẹ́ràn lú ẹ̀ ní a ní tó ṣe ò dáa. Tí ò bá dá lọ ṣe tiẹ̀ náà, ìlú yẹn fẹ́. Wọ́n ní àpapọ̀ kọ́ ọ̀gá kan lọ, àfi tí bá gorí ebè, ebè pọ̀ náà lọ́gùn tiẹ̀. Kí ni gbogbo àwọn ọ̀tẹ̀ yẹn? Mi ò ń ṣọ̀tẹ̀ yàn. Olótú, mo jẹ́ ẹ̀dá kan tẹ́ pé tẹ bá ra private jet mẹ́wàá lẹ́nìí, tí n bá bínú yín, Ọlọ́run ò lè fún mi lẹ́yọ kan. Ọlọ́run ló ń tó o. Ọlọ́run ló ń tolé ayé, o ò lè ṣe bó ṣe wù ẹ́ tán. Ọlọ́run ló ń tó o. Ò ń bínú èèyàn kò ń ṣoríire, tí o lè sọ̀rọ̀ lóríire ni, kò possible.
Láíláí, kò ṣeé ṣe.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, kò sí tí ó lè jẹ́ tó lè jọ mí lójú. Mo kì í máa jẹ́ tèmi náà tọ́lọ̀ bá kádàrá ẹ̀ mọ́ mi. Ṣùgbọ́n kẹ́nìkan wá mórí dẹ́mi dání, kò possible. Ṣé gbogbo ohun tí ara ètò yìí Mákindé ṣe yẹn kò make sense? Ó ní governor ẹ kìíní òpì ẹ, presidency òpì ẹ, ìwọ ò ṣe pé ìlú ẹ̀kọ́ ni kí náà ti ṣẹlẹ̀ ni. Ah, president o, kí la fẹ́ ṣe sí nǹkan báyìí? Nǹkan báyìí ṣẹlẹ̀ nílùú mi o. Ó pè kò pè, ṣé president wa ṣe kò ṣe the needful thing? Kí lóun lè ṣe sí ẹ tí yóò pè náà ló lọ gbà wọ́n ààyè o. Wọ́n dẹ̀ tún gbọ́ pé wọ́n ṣe ń kó wọn báyìí, ọ̀dọ́ ẹ̀ náà máa kó wọn wá bá. Kí ló bá president tún ṣe kó pè é kó máa bẹ̀ pé kí la fẹ́ ṣe sí? Àwọn bàbá dẹ̀ ní, àwọn bàbá ní ó dè wọ̀, bàbá tó sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ́mbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway.
Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènrò, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ máa kéde bàbá tó fún ẹ, bàbá fún ẹ, ó jẹ́ ọ̀nà lọ́jọ́ orí president yẹn ni sáà nǹkan máa ṣẹlẹ̀ lórí kí la fẹ́ ṣe sí, wàá gbé pọ́tì sẹ́gbẹ̀ẹ́ kan, wàá fìfẹ́ aráàlú ṣe yẹn àtìfẹ́ Yorùbá tó ní. Kẹ́bàrà sòótọ́, mi ò gbé lẹ́yìn ẹnì kankan. Ẹ tí wọ́n ń sọ sí ẹ lọ sọ pé ẹ ń gbà tó ń hàn náà sì kan lẹ́ni ẹ kan ṣẹlẹ̀ lọ́la. Ṣé aburú máa sọ̀wà tó máa ṣẹlẹ̀ síyàn? Ṣé aburú máa sọ̀wà tó máa ṣẹlẹ̀ síyàn? Ẹ àwọn tó ní propaganda ni. Ṣé sójà tó pa ẹ náà wọ́n ń parọ́ ni? Wọ́n ṣàgbókò àtàrí. Ṣé ní tá a bá ń sọ̀rọ̀ ẹ yà fi sentiment lẹ̀. Ìwọ̀n òkè lu yẹn lè lóòótọ́, àwọn èèyàn ń sọ́fà lóòótọ́, ṣùgbọ́n èèyàn ní kẹ́ máa ká máa yí irọ́ lẹ́gùsí, ká máa fáwọn èèyàn jẹ́. Èmi kì í ṣe irú ẹ̀. Ìlú yà fẹ́ tèmi náà because mo láwọn ọmọ ń bẹ̀, mo láwọn ọmọ ọ̀jọ́ tó pọ̀ rẹpẹtẹ kí wọ́n support. Ṣùgbọ́n èmi jẹ́dá kan tẹ bá ń fún mi lóúnjẹ lójoojúmọ́, tẹ bá ṣe ohun tí ò dá, máa sọ fún yín rí gbè lẹ́yìn èèyàn. Mi kì í ṣàbòsí èèyàn. Mo sọ fọlọ́run kí ìjọba ṣàbòsí bá ọjọ́ nìkan lọ́run take me away, because mo lo 150 years láyé, wàá padà lọ́njọ́ kan wáyà tó lọ nígbà tó yẹ tí wàá dé, tí wàá lọ́wọ́ ìjọba ọ̀run. Gbogbo tí máa yẹn ṣe kò make ẹ̀. Kò tọ́ mo sọ yẹn, kò make ẹ̀, and it's one of the governor I love. But nígbà tí dọ̀rọ̀ pé mo fẹ́ ṣe president, máa yẹn change, ó change. Wọ́n fẹ́ jọba àwọn àwúrẹ́ wọ́n tó kò lè jẹ governor tẹ́lẹ̀, ọdọ jẹ́ fọ́jú mẹ́jọ wáyà tó ti jókòó yà wọ́n ṣe billionaire. Kí ló táwọn èèyàn onítẹ̀lọ́rùn? Gbogbo nǹkan ló gbọ́dọ̀ jẹ́ ni. Nítorí wọ́n gbọ́dọ̀ máa mọ sábà ń ṣe o. Wọ́n fi ẹjọba àwọn àwúrẹ́ fẹ́ de Olódùmarè ní è àwọn tí ò ní jẹ́ ńkọ́? Before that time, you are billionaire by yourself. O ti jẹ governor ọdún 8. Kì í sọ ah, ṣe bí Olúbàdàn kò lọ́dún kan bẹ́ẹ̀, àwọn ọdún 12, wọ́n dẹ̀ tún dúpẹ́. Kí ló fẹ́ tó ń wá? So ogun tí màá yẹn ṣe o kò bọ́ sí o, olótùú, bí mo rí nìyẹn o.
Àwọn kan wá sọ wípé ká má tanra wa jẹ, wípé àwọn ará Àrèwá àti àwọn àgbààgbà kan tí wọ́n ń bínú, tí wọ́n ń sọ wípé so kínní kan mọ ọmọ tiẹ̀ pọ̀n ṣe ni ààrẹ Tinubu ló tètè lọ wá àwọn ọmọ tiẹ̀ wá tó ló ṣẹlẹ̀ ní apá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ Yorùbá, wípé irú ẹ̀ náà ṣẹlẹ̀ lọ́jọ́ kan náà tó ṣẹlẹ̀ ní Oríire, ó ṣẹlẹ̀ ní North láríwá, wípé kílé tí wọ́n gbà àwọn yẹn náà sílẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ ń jẹ jáde láàárín yẹn. Ṣé ẹ̀ mọ̀ wò pé àwọn yẹn náà wọ́n ní point àbí bò?
Wọ́n ní point bẹ́ẹ̀, kò point yẹn ò lẹ́sẹ̀ ńlẹ̀. Mo ti sọ lẹ́ẹ̀kan, nígbà tó bá fúnjọba ń support gbogbo ara rí pé tó bá kó wọn tán náà rí, wọ́n á ní wọ́n fi Quran bí wọ́n búra fún wọn, wọ́n á ní kó máa lọ sí àárín àwùjọ padà. Agbára tó ń gbọ́ tí kan ní wọ́n sọ pé fight against Boko Haram is fighting against the North. Gbogbo ara rí pé president ẹ governor kan lu yẹn tó náà nínú ara bí lọ sí Mecca. Kí la máa ń tanra wa jẹ tẹ́lí, olóòtú? Ọ̀rọ̀ báyìí máa jẹ́ kí ló máa kí ló ta máa tanra wa? Tẹ bá jẹ́ olórí, kí lẹ fẹ́ ṣe? Àwọn tí nǹkan ìṣẹ̀lẹ̀ sí wọn fi ń support. Ọ̀rọ̀ yẹn bí gbogbo ara ilẹ̀ Yorùbá nínú bí wọ́n dìde, Fìlàntẹ́ dìde, Sunday Igboho dìde, gbogbo nǹkan bẹ́ẹ̀, gbogbo ẹ̀ dàrú. So but not wọ́n di kékeré kékeré, ẹ lọ́run ló mú wá, Ọlọ́run ní kíní kan, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn gọ́f kò ní fi president ní ìwúrí láti ṣe. Ẹ tún wo state police tó fẹ́ bẹ̀rẹ̀ yìí sí tó lọ́ fẹ́ ṣe.
State police.
Náà tí ò fara mọ́. Why náà yẹn faramọ́ ni pé tó bá dá state police sílẹ̀, wọn ò ní lè control state kankan. Wọ́n lọ mọ̀ pé ní federal ń sìn, ẹ lè fi Yorùbá ṣe inspector general police o, ṣùgbọ́n gbogbo àwọn tó máa pọ̀jù náà, ọlọ́pàá pátápátá náà tó máa wá, because quota system náà ń lò. Ẹ lè fi Yorùbá ṣe ọ̀gá sójà, ọ̀gá gbá, ọ̀gá àwo, ṣùgbọ́n tó máa pọ̀ lẹ́yìn ẹ̀, Haúsá ni.
Haúsá Fúlàní. So kí a fàyọ̀ ń bẹ̀ ni pé ó máa ní ìdí support. Support yẹn ló máa help ẹ̀, torí ìlú táwọn gan ń lù wọn lùlù pé kíkí ni má lè tán kó tán. Àwọn náà ló ń supply oògùn, àwọn náà ló ń supply ọta, àwọn náà ló ń gbogbo nǹkan yẹn, gbogbo ẹ̀ government president náà ń rí. Kò lè pé kò ń ṣe tibẹ̀ náà, ṣùgbọ́n mi ní parọ́ fún yín, ẹnìkan kì í jáwádé o. Ọ̀pọ̀ èèyàn náà ni wọ́n pè ní jọ̀mọ́. Ó ní ìdí support wọn. Tó bá ti ready, president ready fún wọn. Governor kan lọ́sẹ̀ sọ́lẹ̀ náà ti ń sìn pé kọ́ máa pa àwọn kìnìún ẹ̀ tẹ̀tẹ̀ wọn ní kọ́ máa pa wọ́n. Tèmi state kan ní Gumi ti wá. Kí ni governor ọbẹ̀ sọ dè ní? Ẹ so kí wọ́n fẹ́ kí president ṣe ara alára ọ̀rọ̀ òun ẹ ló kó àìsùn, ó kó àìwo. Governor sá gbogbo àtàwọn sọ ìṣẹ́ mọ́ wọn ni wọ́n mọ bàbá wọn, mọ̀ ìyá wọn, mọ̀ tó ti wà náà, wọ́n dẹ̀ mọ àwọn ìyàwó wọn. So tí mo kàn rí bẹ́ẹ̀ ni pé ìtàn sọ alright, ṣùgbọ́n kò lẹ́sẹ̀ ńlẹ̀, because gbogbo alamọ ibi tí kìíní ti wá, kí kìíní tó tẹ̀ délẹ̀ Yorùbá rárá, ẹ mọ iye tó ti wà mẹ́ẹ̀ wọ́n sọ yẹn fún Buhari. So tí mo lè sọ sí yẹn nìyẹn, olótù.
Sà, kó tó di wípé ẹ nígbà tí ìròyìn jáde, àwọn ìròyìn kan tá a kà, ó ṣàfihàn wípé àwọn tó kópa nínú bí wọ́n ṣe rí àwọn akẹ́kọ̀ọ́ yìí gbà padà, wọ́n jẹ́ ọ̀pọ̀ Yorùbá àti Ìgbò. Ṣé yẹn lẹ rò pé ó jẹ́ kí kinní yìí ṣe ṣe? Tó láwọn kan sọ wípé lára àwọn tí wọ́n jẹ́ apá àríwá tí wọ́n wà nù ọmọọṣẹ́ ológun, ara àwọn míì tán pè ní repentant kinní kan, wọ́n ní àwọn yẹn ń gbàbọ̀dè, pé àìsí wọn ń bẹ̀ ló jẹ́ kí àṣeyọrí eléyìí ṣe é ṣe. Ṣe gbà bẹ́ẹ̀?
Ah, Yorùbá sọ, wọ́n ní kò fi ọmọ àparò parò sábẹ́ òun gbin ọkà. Kí ló fi nǹkan máa ṣe ní àmọ́dún o rẹ̀ ní kankan mú? Kò sí ní tó ń jẹ́ repentant terrorist, torí ọkàn wọn ti dí. Ó kàn yẹ pé ó kàn ń yà mí lẹ́nu ni pé bẹ́ẹ̀ ìtẹ̀ wọn tí mo ti fẹ́ sọ terrorist, ibi tó ti wá gangan origin bẹ̀, ṣé wọ́n repentant wà nù wọn ni? Ibi tá a ti gbọ́ that language of terrorist ní tó ti wá gangan tá a ti kọ́kọ́ ń gbọ́, ṣé wọ́n fa ọkàn lẹ̀ tí wọ́n ní kán repent? Irọ́ ni. Yorùbá ní tàbá gàtà dódó, tàbá làtà lọ́lọ́ ata ni ó wrong. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ tí mo sọ ń pa state police, òun lè rí yẹn. Nígbà tó bá ní division ẹ kí wọ́n ṣe máa ń ṣe nínú ọ̀rọ̀ àwọn force ni pé division 41, ẹ lọ báyìí. Division 41 ṣe ń lè jẹ́ Hausa 40 ni, Yorùbá 10, Igbo 6, àwọn yàtọ̀ kù 4. Majority count the votes. Ọ̀rẹ́ mi kan sójà ni, ó sọ̀rọ̀ kan fún mi níjọ́ kan. Ó ní, "Mr. Wahab, nígbà mi tí jẹ́ mi tí ṣiṣẹ́ police, iṣẹ́ prophet." Ó ní ó náà bá ti di billionaire báyìí, ó ní òun bá àbúkò ti kú. Nǹkan kan ṣẹlẹ̀ ní ìfẹ́ dárúkọ ìlú yẹn ní Nàìjíríà, wọ́n wá rán wọn lọ bẹ̀, òun ló wá lead lọ́rọ̀ gà ní captain. Nínú àwọn ọmọ tó wà lẹ́yìn ẹ̀, wọ́n wá rí i pé àwọn kan tó ti sá lọ, wọ́n wá rí àpò owó dollars tó pọ̀ rẹpẹtẹ nínú ilé kan. Wọ́n náà sọ pé, "Ọ̀gá, ẹ̀yà gbé kínní yìí, kínní kan kínní kan, àná ti là nìyẹn." Yẹn dẹ̀ rí ó hètì nǹkan dọ̀tí tó bá ní no, wọn á pa ó. Ọ̀gá wọn ni o, ṣùgbọ́n ìbọn là ń sọ
Tán bá nínú wọn á pa á.
Wọn á pa á dànù. Wọn á dẹ̀ gbé wọn sọ́wọ́ ẹnìkan tá á pa ẹnìkan, á gbé síbẹ̀ kẹ́ni tó parí. Ó lóun wá pé kí lòun lè ṣe o. Wọ́n á ní àwọn jọ plan báwọn ṣe máa ṣe, báwọn ṣe máa ṣe, báwọn ṣe máa ṣàwò. Ó lọ́wọ́ pé òun dọ́gbọ́n pé ọ̀gá àwọn pé kí wọ́n wá gbé àwọn méjì kò ní àdúgbò tí wọ́n wà yẹn. Ṣó ti yẹ yín sìn? Àtòun náà kan gbé òun náà kó wọ́n á sọ ohun tó ṣẹlẹ̀ fọ́gàn pé kọ́ báyìí ń ṣẹlẹ̀, kọ́ báyìí ń ṣẹlẹ̀ o. Ó ní káwọn tó dé báyìí, ọkàn rédíò wa ni fáàní kan dé kọ̀ páàkì àwọn ni, "Ah, ọ̀gá, kí ló ṣẹlẹ̀?" Ohun tóun fi bọ́ nìyẹn. Ṣe rí wisdom tó lò ń bẹ̀? Ṣe tá pé wọ́n lọ pẹ̀lú àwọn èèyàn wọn ni? Ah, ẹ gbàgbé ẹ. Ẹ mọ̀ pé àwa la fẹ́ràn ara wa, àwa Yorùbá, àwọn ará bíi wọ́n wà so unite. Ẹni máa wò pé wọ́n ń tọrọ bára, ẹni máa wò pé kinní kan wọ́n ṣe ránkàdé, but they are one in mind. Àwa ò ṣe one in mind. N tó dẹ̀ ń fa division ní Yorùbá ni pé a ò mójú kò láì fi ara wa ni. Ìbàdàn òṣùwọ̀n, Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀, kinní kan gbá, kinní kan àwo, ìyẹn ò lè ràn wá lọ́wọ́. Èmi ò fẹ́ wọn sẹ́nìkan tí wá Yorùbá ni ẹ́, Yorùbá ni ẹ́ ni. Nígbà tá a bá gbà pé ẹ wo bí ta gbé gọ̀ sí o. Ẹ dárí jì mí, ẹ̀yin tá a bá jù mí lọ nílẹ̀ Yorùbá o. Wọ́n gbé ẹ̀sìn kan wá láti ibì kan, Tí ó ń ṣèlú yín, adẹ̀sọ́ wa dọmọ ìyá ara wa, a máa jọ ṣe papọ̀. Ibi tó wá bí yín sí gogogogogogo yẹn, ẹ wá rí gẹ́gẹ́ bí ọ̀tá ara yín. Làákà ìwọ nìyẹn mú dání. Ẹ lọ́wọ́ àwọn Kìrìsìtẹ́nì èyí tí tèmi ń sìn, ẹ bọ́n ṣe máa ṣe nígbà tó yẹ pé Ìgbò ni o, nígbà tó yẹ pé Ègùn ni, wọ́n á múra gẹ́gẹ́ báyìí ni. Bẹ́ẹ̀ làwọn mùsùlùmí náà. Ẹ wá wo ara àwa tiwa, ẹ̀yà wa, a lè ṣe ara lọ́kàn àfi ọ̀tẹ̀ yìí ṣáá, àfọ̀tẹ̀ yìí ṣáá, tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Ah, olóòtú, bóyá àwọn kan àtọ́ máa ṣe nílẹ̀ Yorùbá, a ní ìdílé France nílẹ̀ Yorùbá o. Bí kan ṣe ń lọ nìkan máa dé, bí kan right free, right free all the time. I'm tired of that. I'm tired of that. Right free. Mo mention jọ yẹn tí Gani Adams bá mọ̀ pé tẹ́lẹ̀ àgbọ̀n ṣe ohun tí ò dá wá tí ò ṣe pé mi tó ń jẹ́ sí yóò dá o, má ṣe báyìí mọ́ o, àbúrò lajẹ́ tó ń ṣe, èmi náà bá ṣe o, ohun tí mò ń rò lélẹ́yìí o, ó tọ́ síbẹ̀. Kẹ máa sọ pé ẹ ntò kí ló kùn ẹ́, go and do your own. Ah, wọ́n kọ́ ló bí náà tó bá pa á síbẹ̀ jó ó tọrọ oúnjẹ lọ́wọ́ ẹni. Ká máa jẹ ẹni lẹ́sẹ̀ mi kì í ṣe. Mo ti sọ fún yín láìmọye ìgbà, kí ló tẹ́ pé mi nìkan lẹ máa ń pè àwọn àti àwọn pásọ̀ mi, ẹ ṣe ń pa àwọn àfà. Mo sọ fún àbí ìbá sọ, mo ní kí ló tẹ́ ń pa àwọn àfà, babaláwo Yorùbá ni wọ́n náà pè wọ́n ti bá yín sọ rí kí ó ṣe mẹ́ta tí mo pè é personally. Máa sọ pé torí pé mi jẹ́ Christian rọ ẹ pa àwọn míì, Yorùbá làwọn náà tó ń ṣẹ̀sìn míì, àwọn kan àtọ́ máa nífẹ̀ẹ́ sí wọn. Mo ti bá yín sọ rí bí mi ṣe ń ṣe tèmi nìyẹn. Yorùbá ṣẹ́ni lẹ́yìn Ọlọ́run, ẹ̀yà mi ni. Because ibi tí mo gbà jáde nìyẹn. Ọlọ́run kì í dá mi lára, kò í dá mi Spanish mi tó ti jẹ́ kí n jáde nìyẹn, kí n wá òtítọ́ hàn, kí n jẹ́ kọ́mọ tó ń jòótọ́, kí n jẹ́ mọ́lẹ̀ síbẹ̀, kí n máa wá kórìíra wọn. Irọ́ o, àì máa dàlúrú, àì máa ṣọ̀tẹ̀, no. Bí mo báyà wọ́n ṣe ń sìn o. Nígbà tí mo wà ní Muslim, tí wọ́n ti kí jímọ̀ tán, wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan gbogbo ìgbà: má dìtẹ̀, má tùjọ, ọ̀rọ̀ tó kọ́kọ́, ọ̀rọ̀ tó bá lè gbà, má fi lọ́mọlá kejì. Every Friday tó máa sọ láti ní jọ jímọ̀ jímọ̀ nìyẹn. Gbogbo ẹ̀ làwọn á rí sí. Wọ́n máa ń bèèrè àwọn tó jẹ́ Muslim pé ṣé wọ́n ń sọ nǹkan yìí? Wọ́n ní wọ́n sì ń sọ ọ́. Kí ló wá dé? Ẹ jọ, tó bá sọ pé kí Nàìjíríà pín, ogun ilẹ̀ Yorùbá alágbára o. Táwa bá ara wa jà, alágbára o. Òótọ́ mò ń sọ fún yẹn o, ogun yẹn máa lágbára. So a gbọ́dọ̀ pera káyè, ká gbàgbé ọ̀tẹ̀, kájọ fọwọ́sowọ́pọ̀ kí ìlú yẹn lè lójútùú, ká lé àwọn ará bíi dànù, káwọn bàbá wa dáko, káwọn ẹ̀gbọ́n wa dáko, kó ń jẹ́ pọ̀ ńlẹ̀ Yorùbá, káwọn import lọ sí another state. Iṣẹ́ àgbẹ̀ nìkan ti la Yorùbá, iṣẹ́ àgbẹ̀ nìkan, torílẹ̀ wa dágọ́. Ṣùgbọ́n tẹ̀yí náà ni, ọ̀tẹ̀ yìí ni. Ọlọ́run àkówayọ ń bẹ̀ o. Odidi governor. So ẹ jẹ́ ń dákẹ́ báyìí.
Ẹ ṣeun. Àwọn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ, àwọn méjì kan, ọ̀kan nínú àwọn olùkọ́, nígbà tí wọ́n wà nínú iléèwé yẹn gangan lọ́jọ́ tán wá ṣe àkọlù sí wọn, wọ́n ní wọ́n kọ́ pa olùkọ́ kan. Lẹ́yìn ìgbà yẹn, olùkọ́ kan náà létà ní fídíò ẹ̀ circulate tí wọ́n dú lọ́rùn. Àwọn wọ̀nyí, àwọn èèyàn ní ó yẹ kí ìjọba ṣe nǹkan kankan lórí ọ̀rọ̀ wọn náà. Ẹ gbọ́, kí lẹ rò pé ìjọba lè ṣe?
Ẹ rí àwọn èèyàn tá à ń sọ nìyẹn. Wọ́n ní òjò rọ̀, òjò rọ̀, kò tí ì dá ẹni kò tó tà mọ́. Tí gbogbo nǹkan yẹn náà wọ́n ti parí ẹ̀, wọ́n á tiẹ̀ kọ́kọ́ ṣe gbogbo ẹ̀tọ́ káwọn wọ́n á ṣe nǹkan fún wọn náà. Pẹ̀lú pé àwọn náà stupid bẹ́ẹ̀ débẹ̀ yẹn, wọ́n á ṣe nǹkan fún wọn, ṣùgbọ́n kì í pé kẹ́ máa kí lẹ́sẹ̀kẹsẹ̀ náà bẹ́ẹ̀. No, wọ́n á ṣe nǹkan. Ẹ mọ̀ pé tí nǹkan bá ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí leader, báwọn èèyàn ṣe ń ronú kí ẹ gbọ́dọ̀ bá wọn ronú, ẹ gbọ́dọ̀ fara balẹ̀. Otherwise, inú àwọn náà máa bu yín pé ẹ ń gbọ́ wà láì ṣe tọ́jú wọn, èlò ní salary ẹ̀ ń gbọ́ wá kú tán, òkú ló máa compensate Nàìjíríà. Ẹ mọ̀ káwọn èèyàn wá bàjẹ́ ọ̀rọ̀ ni. So wọ́n gbọ́dọ̀ fara balẹ̀ after everything, káti ẹ̀ fún wọn lóṣù 3 sí 4 náà pé kí náà wá ṣe fáwọn.
Ṣé kò ti máa pẹ́ jù? Ẹ má bínú, ṣé kò ti máa pẹ́ jù ṣá?
No, kò pẹ́, kò pẹ́ rárá.
Torí àwọn Yorùbá ló sọ wípé tí èèyàn bá pẹ́ lórí imí esekese, á mọ báyẹn bẹ́ẹ̀ o.
Wọ́n gbọ́dọ̀ gbé ìgbìmọ̀ kalẹ̀, wọ́n gbọ́dọ̀ gbé ìgbìmọ̀ kalẹ̀. Ẹ̀tọ́ dẹ̀ máa ṣe irú nǹkan yẹn sí àtọ̀dọ̀ presidency to governor. Governor ló máa ṣe nǹkan yẹn because ìlú ẹ̀ ní kíní ẹ̀ ti ṣẹlẹ̀ rẹ̀, presidency á dá sí tó yẹ yín sìn. Ṣé ní nǹkan ìjọba wọn tètè ṣe bẹ́ẹ̀, wọ́n á ṣe àwọn investigation kan, wọ́n á ṣe àwọn nǹkan kan gbákan àwo kan tó ti yẹ yín sìn. Bọ́n ṣe máa ń ṣe é nìyẹn. Wọ́n ṣe kíákíá báyẹn ṣe ń rò ó yẹn, wọ́n á sì máa ṣe é tó yẹ yín sìn, wọ́n sì máa ṣe é. Ẹ̀rọ state ló sábà máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó tí mo rí nìyẹn, wọ́n máa ṣe bẹ́ẹ̀. Má jẹ́ ká kánjú, ẹ má jẹ́ ká máa wá nǹkan tí ò ká máa wá bí ọ̀tẹ̀ bí ọ̀tẹ̀ síra lẹ́sẹ̀. Mi ò, Ọlọ́run àkó Yorùbá yọ o. Ọlọ́run àkó wa yọ o.
Àmín. Ah, ibi ọ̀rọ̀ wá dé yìí sà, Akitiyan tí wọ́n lò nílẹ̀ Yorùbá, tí àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ báyìí lókè ọ̀yà àtẹlẹ́ táwọn aráabí ń béèrè fún, ẹ̀kọ́ wo lẹ rò pé ó yẹ kí wọ́n wá kọ́ nínú ẹ̀ báyìí, ìyẹn àwọn ará òkè ọ̀yà, pàápàá àwọn àgbààgbà wọn bẹ̀ náà?
Olótù, mo bá àbúrò mi kan tó jẹ́ ará òkè ọya sọ̀rọ̀, ọlọ́pàá ni, in fact ASP ni. Mo yẹ pé láàbúrò mi ni pé ọwọ́ mi náà bí sọ́ra ni wọn mo gbé nígbà wọn àlékòó kí ẹ̀dẹ̀ tó kú yẹn bá mi sọ̀rọ̀ nípa ẹ̀, kí ẹ máa fi kú yẹn wà lọ́mọ ọdún 10, èmi náà ti bímọ ńgbà yẹn. Níjọ́ mo ti ẹ̀rí ó tọ́ pé màá gá ọkọ̀ bẹ́rí fún ọkàn sẹ́yìn mẹ́ta lélẹ̀, ó ṣe pè mí ní olóhùn lágbájá lágbájá, ọlọ́pàá lòun á bẹ̀ sí ní sọ̀rọ̀ wọn lábúrò òun kékeré ó yá fọ́ọ̀sì ló ń ṣe mí ní ìwọ náà á bẹ̀ sí ní rẹ́rìn kàkàkàkà. Wọ́n ní bá gba ẹ̀ ń pàkọ́ lọ ní ojú ìgbà kan lẹ fi ń wò mí. Wọ́n ní ó ní àláìláì ó tiẹ̀ tí bá ti wá sílé òun máa kọ́ àwọn. Mo ní ẹ̀mí láwọn tí èmi máa ń lò má wọ́ọ́rì nípa gbogbo yẹn. Wọ́n fàyọ̀ ń bẹ̀ ni pé ṣe rí tí Nàìjíríà bá fẹ́ dà, ọ̀dà Haúsá ló ti máa wá. Ṣé ń yọ tí Haúsá bá separate ara kọ́ lára Fúlàní, Nàìjíríà nítumọ̀. Fúlàní ní ẹ̀yà tó kéré jù, wọ́n wá lo religion láti wọlé sáwúsá lára. Níjọ́ táwọn yẹn bá la tí wọ́n gbé wọn lábàá tán separate ara wọn, tó bá sọ pé 100% ní north lẹ́nìí, Fúlàní ò ju 20% lọ. Bẹ́ẹ̀ bá lọ gbogbo àwọn governor pátápátá, Fúlàní ni wọ́n. Gbogbo àwọn senator pátápátá, Fúlàní ni wọ́n. Wọ́n wá sàwọn Haúsá tẹ́ pé ẹni wá bá wọn lù wọ́n o, ẹ wá sọ ọ́n de ọmọlẹ́yìn yín. Aminu Kano fẹ́ ṣe kíní ẹ̀ ń gbà yẹn, Àfúbàlà fẹ́ ṣe kíní ẹ̀, wọ́n jẹ́ kí wọ́n rí ṣe, ṣùgbọ́n tó bá yá nǹkan yẹn á settle. That's number one. Kí wọ́n á lọ sí ìbéèrè tẹ́ béèrè. Ṣe rí, wọ́n ti brainwash àwọn ará bíyẹn débi pé wọ́n believe pé Ọlọ́run ló ń ṣe gbogbo nǹkan. Tí bá rí wọn mo dà ẹ wò, nígbà tí ìjà Haúsá àti Yorùbá ṣẹlẹ̀, nígbà tí mo wà ń bẹ̀, èmi tó lọ ń kí àwọn Haúsá nínú ilé tó ṣe pàyàwó ẹ̀, màá tún lọ kí Haúsá, Yorùbá dẹ̀ ní mí. Tẹ́ bá mo ṣe súnmọ́ wọn tó, àwọn ọ̀gá wọ́n máa pa, màá tún jáde, àwọn náà tún sìn mí, àwọn yẹn wọ́n máa yìnbọn fún wọn. Mo ṣe ń bọ̀ yẹn, èyí wá lélẹ́yìí, màá dẹ̀ nǹkan kan ò ṣẹlẹ̀ sí mi, torí wọ́n mọ̀ mo ṣe jẹ́ pé mo láti kékeré lè fi wà honest everybody. Mo má fọ̀rọ̀ tó bá tásìkò àti ṣu ìdí máa là, ṣùgbọ́n ilé ìbẹ́sẹ̀ sọ àwọn youth lẹ́yìn kó dìde. Wọ́n ṣe ọkàn lẹ̀ Yorùbá ń sìn, wọ́n yẹ máa ń ka news yẹn, tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, gbogbo wọn máa dìde ni o, wọ́n á yọgi mí àyàdá, wọ́n tẹ̀lé wọn nìyẹn o, ò ní pa gbogbo atán. Wọ́n ti gbọ́ pọ̀ lórí àbáyé, àwọn tó lágbára ní wọn àwọn wájú, wọ́n á ju àwọn yẹn lẹ̀, wọ́n á sá lọ nìyẹn. Nítorí ṣe nìyẹn. Tí bàbá bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀, tí ẹ fẹ́ mọ̀ pé ẹnìkan ni Muslim, ẹnìkan lábọ́kẹ́ babaláwo, but ìfẹ́ Yorùbá lẹ́ní, ẹ̀ rí i pé Yorùbá máa fọ ọdún yẹn mọ́. Mo dẹ̀ fẹ́ gbà wọ́n bá wa ní àmọ̀ràn àtàwọn tó wà nínú baálẹ̀ káàkiri gbogbo ìgbèríko pátápátá, ẹ̀yìn àwọn ọlọ́dẹ síbẹ̀, kẹ́ pa àwọn èèyàn tó wà nínú òyìnbó, àwọn tó rí jáyẹ kán máa donate. Èmi gan donate, kọ́ fọ àwọn inú igbó yẹn, kọ́ fọ gbogbo bẹ́ẹ̀ mọ́. Tó bá ti di pé àwọn èèyàn ti ta tán sí wọn lọ́rùn, wọn á wá mi gbà o. Security ò ṣe kan téèyàn ṣe téèyàn ń jáwọ́ o. Continuity ni, torí àwọn náà máa ní spy láàrin wa, ṣùgbọ́n á di pé wọ́n continue bẹ́ẹ̀ yẹn, ẹ igbó gbá igbó àwo, àwọn ọdẹ bíi 50 ilé, ah, èlò la fẹ́ fún wọn tá à ní ọmọ Yorùbá náà à ń ṣòlòṣì ààrẹ tó lè donate 1 billion ní wa, ṣùgbọ́n a gbọ́dọ̀ put things in order. Tó bá ti lè ṣe bẹ́ẹ̀ yẹn, ká gbàgbé ẹ̀sìn, ká gbàgbé ọ̀tẹ̀, ká gbàgbé kẹ́nìkan kàwé, ká gbàgbé kẹ́nìkan ò kàwé. Mi ò tiẹ̀ fẹ́ máa gbọ́ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Nítorí ẹ ló fẹ́ fi rẹ̀ ṣe yẹn, ẹ̀jẹ̀ apàwọ́pọ̀ ní ìmọ̀ tèmi ní, ìwọ̀ tí wọ́n ní, ká fi ṣe ká fi ràn wọ́n lọ́wọ́. You can't be a lawyer at the same time be a welder. You can't be an engineer at the same time and be a tailor. Èmi àfi ordinary tailor àti tó wọ̀ nǹkan ta lọ́rùn, ordinary tailor ló ń pè lọ ordinary. Ordinary barber tá ló bẹ gẹnu orí ẹ. Kálukú ló wúlò ní fìdí ẹ bàdà ṣe báyìí bàtà dàgbà ni wọn bára wọn sọ̀rọ̀ ẹ̀ fúnra wọn. So Ọlọ́run ní dáa láàmú, Ọlọ́run àtúnlẹ̀ Yorùbá ṣe o, lórúkọ Jésù, àmín.
Àmín. Ẹ fún àwọn bàbá wa, àwọn aṣíwájú wa nílẹ̀ Yorùbá ní àmọ̀ràn, pàápàá àwọn olóyè Sunday Ìgbòho àti Ibà Gani Adams lórí ọ̀wọ̀ọ̀wù tó ń ṣẹlẹ̀.
Mo sọ̀rọ̀ ẹ náà ní last time tẹ́ bá mi sọ nípa ọ̀rọ̀ olóyè Gani Adams àti olóyè Sunday Igboho. Tápá jẹ́ pé ìfẹ́ Yorùbá lẹ bá ní, ẹ̀yin méjèèjì kò ní láti bára yín jà. Wọ́n tọmọdé bá ń ṣe bí ọmọdé, àgbà máa ṣe bí àgbà. Ṣé ẹ̀mí yẹ yín sìn? Ìfún kálí mi Sunday Igboho ni máa pe Gani Adams fúnra mi, máa pè fúnra mi. Bàbá, nǹkan kan lájọ ń ṣe, mò ń gbọ́ nǹkan báyìí, mò ń gbọ́ online, màá dẹ̀ fi sí speaker, màá wá record ẹ̀. Nǹkan báyìí, nǹkan báyìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Padà tí mo ṣe yín, ẹ má bínú, kí n gbàṣẹ lọ́wọ́ yín kó lè dáná mò ń bá káàkiri. Ọ̀rọ̀ yẹn á kú bẹ́ẹ̀ straight ni. Ẹ wò bẹ́ẹ̀ ṣe wà tí n bá ṣe yín, máa mo ti ah èmi àti yín ti mo apologize lọ́wọ́ yín ni. Kò dé ọkọ̀ kò lọ ṣẹ́rí life. Ó mà ṣe o. Mo lọ sí school kan ní ministry, wọ́n kọ́ wa ní kinní bẹ́ẹ̀ kan bẹ́ẹ̀. Wọ́n ní tó ń dá àlàyé jù ni pé many people don't admit that error. Kò sẹ́ni tí ò lè ṣe ní error o. Wọ́n dẹ̀ sọ pé àṣìṣe kò kún àgbà. Àwọn ọmọ tí mo bí lọ́wọ́, mo bí àwọn ọmọ mi tí mo bí mo máa ń bẹ̀ wọ́n, máa apologize. Èmi ò ń ṣe gbọ̀ngàn fún wọn. Kódà àwọn ọmọ ọjọ́, máa apologize every 3 3 months tí máa ṣe níbi kan, foríjì mi. Torí prince of peace ní Jesus Christ. Wọ́n ní ká dọ̀bálẹ̀ fún rárá, kò ní ká má ga. Tá a bá fọwọ́sowọ́pọ̀, ọ̀tá gbèrú wa látẹ̀yìn. Á dẹ̀ tabara alé, á tabara oko. Ọ̀ọ̀ni, Aláàfin, Aláké ni gbogbo àwọn ọba yẹn ni ẹ bára yín ṣọ̀rẹ́, ẹ má ro ti wọ́n. Àwọn èèyàn tó wà lọ́ndà wọn ní kẹwò pé Yorùbá ni wọ́n. A ti fẹ́ra wa. Òṣogbo ti fẹ́ Ìbàdàn, Ìbàdàn ti fẹ́ Ìlọrin, Ìlọrin ti fẹ́ gbà. Ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ ká lọ́ta dànù. Tá a bá ṣe bẹ́ẹ̀, ọjọ́ iwájú wa wà at stake o. Plan táwọn ará bí yẹn ní fúnlẹ̀ Yorùbá kò kékeré kọ́ o. Ẹ lọ wo ó tiẹ̀ dá tẹ́ bá dé gbogbo lẹ́sìn, wọ́n ti kọ́ra wọn fún gbọ̀kadà káàkiri, àwọn tó ń ti pólà population gan fẹ́ ju population wọn ọmọ onílùú gangan lọ. Wọ́n á tún wá ń bára wa jà nígbà náà nígbẹ̀yìn gbèrú wa. Mo fọlọ́run bẹ̀ wá, ẹ jọ, ẹ̀yà fọwọ́nú. Ọ̀rọ̀ Sunday Igboho bá sọ síba Gani Adams tí ò fà fẹ́ máa wo tiẹ̀ tàwọn èèyàn tó wà lọ ń da ilẹ̀ Yorùbá ní kẹrò. The same thing Sunday Igboho tó yẹ Gani Adams bá ṣe, Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, gbogbo yín pátápátá, ẹ máa wo tara nìkan sọ̀rọ̀, ẹnìkan ló sọ̀rọ̀ pé ṣe àwọn Yorùbá ló sọ̀rọ̀, èrò tiẹ̀ nìyẹn. Olúwo ṣe gbá yín ò ní ṣe pẹ̀lú Yorùbá ní ẹ jẹ́ ká protect ìran yẹn, ìran Yorùbá ò ní jẹ́ ká protect. Ọlọ́run ní fi wá sílẹ̀. Ẹ bẹ́yẹ́kẹ́, ẹ̀yin journalist, ẹ try. Mo dẹ̀ ń gbàdúrà fún yín, ẹ ò ní ṣe é lásán ní orúkọ Jésù. Nígbà tí ilẹ̀ Yorùbá bá ṣorí, tó bá dire tán, tó ṣoríire, gbogbo àwọn onídàwátì ní orúkọ Jésù, àmín. Ẹ jọ, tàbí àwọn tó bá fẹ́ máa ṣe pé wọ́n fẹ́ máa donate fúnlẹ̀ Yorùbá fúnpa nǹkan security, ẹ jẹ́ kí n mọ̀. Every week, every month, wọ́n máa fowó síbẹ̀ because ibi tí mo ti jáde nìyẹn. Ọlọ́run rí mi tí ò dá mi ní Igbo, kò dá mi ní Spanish, kò dá mi lára. So charity begin at home. Tèmi ṣe ń ṣe tèmi nìyẹn. Ọlọ́run ní fi wá sílẹ̀ ní orúkọ Jésù, àmín. Nọ́mbà mi ò yí padà: +34 698 256, +34 698 256 476. Ẹ tún lè lọ sí Google, kẹ́kọ̀ọ́ Prophet Fẹ́mi Wahab, program tí wọ́n ṣe pẹ̀lú ẹgbẹ́ yẹ́kẹ́ lóríṣiríṣi, ẹ máa rí mẹ́, tàbí kẹ́ lọ sí YouTube, kẹ́kọ̀ọ́ Believer Citadel TV, orúkọ church wa nìyẹn. Ẹ ti máa rí lóògùn yẹn lẹ́yìn mi, Believer Citadel TV. Ẹ máa rí oríṣiríṣi nǹkan kọ́ tí a ti ṣe program sẹ́yìn. Ọlọ́run ní fi wá sílẹ̀. Níléeṣẹ́ ẹgbẹ́ yẹ́kẹ́ kò ní jàdúrà yìí lórúkọ Jésù.
Àmín.
Àmín.
Tó ẹ ṣeun, Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á ṣera wa lọ́kàn. Ilẹ̀ Yorùbá kò ní í tú, kò ní í dàrú, á bára wa pẹ́pẹ́pẹ́ nínú ìgbéga gbogbo. Mo kí yín o. Ẹ má gbàgbé Renix Shape, ẹ̀yin èèyàn wa. Àgbo, àwọn egbòogi ìbílẹ̀ láti fi ṣètọ́jú ara ẹni ṣe pàtàkì, natural ni Renix Shape. Nọ́mbà wọn ti Amẹ́ríkà wà ń bẹ̀, ti Nàìjíríà ń bí náà wà ń bẹ̀ nínú ìpolówó yẹn tẹ́ ẹ láǹfààní àti wò. Àwọn tó ti ń pè wọ́n, tínú wọn ń dùn, tí gbogbo nǹkan bá wá tó ti ń lọ, wọ́n ń dunnú. Bákan náà, BG Bàbá Bóyè Gbénró, cartoonist yẹn tí gbogbo ayé mọ̀, orin wọn tí wọ́n tún drop, ẹ lọ wò ó, ẹ lọ wò ó. Ẹ ṣeun, kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yẹ. Ṣeun, Prophet Fẹ́mi Wahab o. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó. Ẹ máa bá wa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV, ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.